Ọwọ́ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Rwanda ó ti bá arákùnrin ọmọ ọdún 26 kan tí í ṣe 34 years old ní ìgbà tí wọ́n bá òkú èèyàn 12 nínú kíṣìnì rẹ̀, nínú ihò ńlá kan tó gbẹ́ sínú kíṣìnì rẹ̀. Ibẹ̀ ni àwọn ọlọ́pàá ni wọ́n ti bá òkú èèyàn 12 kan o. Ọjọ́ 7 oṣù kẹsàn-án 2023 ọdún tá a wà nínú ẹ̀ yìí, òun ni ọwọ́ ṣìkún àwọn agbófinró orílẹ̀-èdè Rwanda, ìyẹn ní Kigali, RIB, Rwanda Investigation Bureau, ọwọ́ wọn ti tẹ arákùnrin yìí. Báwo ni àṣírí arákùnrin yìí ṣe tú? Ní tó ṣẹlẹ̀ ni wípé ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú ẹ̀ yìí, òun ni landlord arákùnrin yìí, ẹni tó gbé ilé fún un, ló sọ fún un wípé òun fẹ́ gbé ilé rẹ̀ fún ẹlòmíì ó kó kó ẹrù rẹ̀ kúrò ńbẹ̀. Báyìí ni arákùnrin yìí ṣe kọtí ikún tí kò sì dá landlord rẹ̀ lóhùn. Báyìí ni landlord bí ó ṣe gbéra ní tó lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ́ọ́ fi ẹjọ́ arákùnrin yìí sùn wípé ó ti gba ilé lọ́wọ́ òun o, owó ilé rẹ̀ dẹ̀ ti jó tán, òun ní kó kó kúrò, wípé ẹlòmíì tó fẹ́ gba ilé ó ti dé o, ṣùgbọ́n ó kọ̀, kò kó kúrò. Báyìí ni àwọn ọlọ́pàá ṣe gbéra. Bí wọ́n ìgbà tí wọ́n débẹ̀ ni arákùnrin ló bẹ̀rẹ̀ sí ní bú sẹ́kún, but ìṣesí arákùnrin yẹn ó mú ìfura dání, ó kúrò ní ti wípé bóyá wọ́n fẹ́ lé e kúrò nílé lọ. Báyìí ló ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún bí ọmọdé o. Báyìí lára ṣe fún àwọn ọlọ́pàá ní wọ́n bá wò wípé àwọn ní láti tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wo ilé arákùnrin yẹn fínífíní. Ìgbà tí wọ́n dé ilé ìdáná rẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní kíṣìnì, ibẹ̀ ni wọ́n ti rí àpẹẹrẹ wípé ó jọ pé arákùnrin ó ti sin nǹkan kan mọ́ inú ilẹ̀ o. Báyìí ni àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Rwanda ní wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wú inú kíṣìnì arákùnrin yìí ni wọ́n bá òkú èèyàn 12. Ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ní tó lóhùn o. Arákùnrin yìí jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó máa ń ta páàtì mọ́tò, ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ onífàájì. Ó máa ń lọ sí àwọn klọ́ọ̀bù, níbẹ̀ ni ó ti lọ mọ́ mú àwọn aláṣẹ́wó. Aláṣẹ́wó tó bá mú lọ sílé tó bá sùn, ibẹ̀ ló ti máa gba gbogbo nǹkan ní wọn gẹ́gẹ́ bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni yóò ṣe lu arábìnrin náà pa tí ó dẹ̀ sin wọ́n sí inú ihò tó gbẹ́ sí inú kíṣìnì rẹ̀. Ìwádìí tún fi yé wa síwájú wípé ásìdì wà nínú nǹkan tí arákùnrin yìí máa ń lò tó máa ń ri àwọn òkú tó bá pamọ́ bẹ́ẹ̀ sódà òórùn wọn kò ní lè rùn sí gbogbo àwọn ará àdúgbò. Ní inú oṣù keje ọdún tí a wà nínú ẹ̀ yìí, òun ni àwọn ọlọ́pàá orílẹ̀-èdè náà ni wọ́n pe arákùnrin yìí lẹ́jọ́ látàrí pé àwọn ará àdúgbò wọn láwọn fura sí arákùnrin náà wípé kò jọ bí ìgbà tí wọ́n bá fipá bá obìnrin lò pọ̀ àbí ẹni tí ọwọ́ rẹ̀ ò mọ́. Ṣùgbọ́n ìgbà tí àwọn ọlọ́pàá gbé arákùnrin yìí, àwọn alábàágbé rẹ̀ wọ́n fi ń yé àwọn ọlọ́pàá wípé ìgbà mìíràn ń bẹ tó jẹ́ wípé àwọn kan máa gbọ́ ohùn obìnrin látinú ilé ọkùnrin náà látàrí pé ilé ibi tí ọkùnrin náà wà ó dá dúró ní géléńté, kò sí ẹnìkankan alábàágbé kankan tí ilé rẹ̀ tó fi ẹ̀gbẹ́ ti ilé arákùnrin yìí o. Ó kún ara tó jẹ́ pé àṣírí arákùnrin yìí kò fi tú. Àwọn alábàágbé sọ wípé ìgbà míì ń bẹ tó jẹ́ wípé àwọn máa gbọ́ ohùn obìnrin. Èyí tó ṣẹlẹ̀ gbẹ̀yìn, ohùn obìnrin náà ni wọ́n gbọ́ tó jẹ́ pé táwọn bá sáré lọ síbẹ̀, àwọn làwọn máa gbálẹ̀kùn gbálẹ̀kùn wípé kó fi obìnrin náà lẹ̀ kó máa lọ, kò jọ bí ìgbà tí èèyàn bá fi ipá bá èèyàn lò pọ̀. Léyìí tó jẹ́ wípé àwọn alábàágbé wọn ò sì fura wípé ẹni yìí ẹni ibi ni. Ìgbà tí àwọn ọlọ́pàá gbé inú oṣù keje yẹn, July 2003 ọdún tí a wà nínú ẹ̀ yìí, wọ́n gbé wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò. Gbogbo ẹ̀sùn tí àwọn alábàágbé tí wọ́n fi kàn án ni àwọn ọlọ́pàá wọn ò bá bẹ́ẹ̀ o, wọn ò rí ẹ̀rí tó fi ìdí múlẹ̀. Lẹ́yìn ìgbà tó ṣe díẹ̀, òun ni arákùnrin yìí ni ó bèlè ara rẹ̀ kúrò ní àgọ́ ọlọ́pàá tí àwọn ọlọ́pàá sì dá sílẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n inú ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú ẹ̀yìn, òun ni landlord lọ bá wípé kó kó kúrò nínú ilé o. Lẹ́yìn tó fa tí àwọn ọlọ́pàá fi wá sí ilé arákùnrin náà tí wọ́n dẹ̀ discover wípé arákùnrin yìí ó ti sin ọ̀pọ̀lọpọ̀ òkú sí inú kísìnì. Ó gbẹ́ ihò ńlá kan sínú kísìnì, ibẹ̀ ló máa ń sin àwọn òkú tó bá pa sí o. Ìgbà tí ìwádìí tẹ̀síwájú ni arákùnrin ní pé kán ṣe òun jẹ́jẹ́ o, wípé ní tó ṣẹlẹ̀ ni wípé kìí ṣe wípé òun mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ o, òun kó àrùn kògbóògùn tí àwọn olóyìnbó ń pè ní HIV ní ara obìnrin lòun dẹ̀ ti kó. Ìdí ni ó fà á tó jẹ́ wípé gbogbo àwọn obìnrin tí ọwọ́ òun bá bà lòun ṣe ń dá sẹ̀ríà fún wọn. Ìgbà tí àwọn ọlọ́pàá ṣe ìwádìí síwájú ni wọ́n rí wípé inú àwọn òkú tí arákùnrin ti gbé, òkú wọn wọnú sàárè nínú kíṣìnì rẹ̀. Wọ́n rí wípé ọkùnrin méjì wà ní inú wọn ni wọ́n bá bi léèrè wípé báwo ni tọkùnrin ṣe jẹ́, ṣèbí ó sọ wípé obìnrin òun ni ó kó àrùn kògbóògùn ràn ni, kí ló dé tó fi ń pa ọkùnrin náà? Ó bá sọ wípé ọkùnrin tí òun pa, òun fi ọgbọ́n tàn wọ́n wọ inú ilé ni, òun gba nǹkan ní wọn, lòun dẹ̀ tún pa wọn kí àṣírí òun kó mọ̀ bá ṣe tú síta. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín òun ni ó fi mú àwọn tí ó pa yìí, ló fi mú wọn wọ ilé rẹ̀. Tó bá lọ sí ilé fàájì níbi tí àwọn ọmọ aláṣẹ́wó wà, yóò gbé wọn wọ inú ilé rẹ̀. Ìwọlé ilẹ̀ máa rí, ẹ ò ní rí ìpadà jáde wọn. Yóò gba gbogbo nǹkan ní wọn, yóò fọ́ nǹkan mọ́ wọn lórí, yóò gba ẹ̀mí lẹ́nu wọn, yóò dẹ̀ ṣe kíni o, yóò dẹ̀ sin wọ́n sí inú ihò tó gbẹ́ sí inú kíṣìnì rẹ̀. Ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni ti olóhùn o. Arákùnrin pẹ̀lú bó ṣe wo gbogbo ìwà iṣẹ́ ibi tí ó ti wù yìí o, látàrí pé kò ní ìyàwó nílé, òun ló kún ara nǹkan tí kò jẹ́ kí àṣírí rẹ̀ kó tú. Ìbéèrè tèmi ni wípé kí ló lè fà á tó fi jẹ́ wípé àwọn ará àdúgbò wọn ò tiẹ̀ wá kẹ́ fún wípé irú èèyàn báyìí ni arákùnrin yìí pẹ̀lú gbogbo iṣẹ́ láabi tí ó ti ṣe? Ìgbà tí àwọn ọlọ́pàá tún tẹ̀síwájú níbi ìwádìí wọn, òun ni wọ́n ti arákùnrin yìí nínú, ló bá jẹ́wọ́ wípé ó tún ní àwọn òkú méjì kan, ọkùnrin kan, obìnrin kan, ṣùgbọ́n òun ò sí wọ́n sínú kíchìnì òun o, òun lọ gbé wọn jù síbì kan, ibẹ̀ lòun sí wọ́n sí o. Ìgbà tí ìwádìí tẹ̀síwájú ni àwọn ọlọ́pàá bá rí àwọn òkú méjì yòókù níbi tí ó sin wọ́n sí o. Ọ̀tá fàsókè yìí dóborí bí ọba yóò rí ọ, ṣebí tí ọ̀run wò ẹ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ wo fídíò yìí, ojú tí ẹ fi wò ó kò ní fọ́. Ẹ jọ̀wọ́, ẹ bá mi like, ẹ share, kí ẹ dẹ̀ follow mi, because tí ẹ ò bá follow mi, any video tí mo bá ṣe, ẹ ò ní rí i. Kí n tó tẹ̀síwájú, fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin followers mi, tí ẹ bá ní ọjà tí ẹ ń ṣe tí ẹ fẹ́ kí a bá yín polówó ẹ̀ orí ìkànnì yìí, a lè bá yín polówó ọjà yín fún aráyé, a lè bá yín polówó ọjà yín. Ẹ̀yin ẹ kàn kàn sí mi àbí kẹ́ ẹ chat mi ní WhatsApp. Ẹ jọ̀wọ́, ẹ̀yin tí ẹ jẹ́ followers wa, ẹ support Brother Wale Foundation níbi tí a ti ń support àwọn ọmọ òrukàn, opó, àkàndá ẹ̀dá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀wọ́, fún gbogbo anybody tó bá fẹ́ sponsor program yìí, ẹ jọ̀wọ́, ẹ kàn sí mi, ẹ chat mi lórí WhatsApp lórí page yìí náà ni. Ẹ jọ̀wọ́, ẹ like, kẹ́ share, kí ẹ dẹ̀ follow mi, kí ẹ lè máa rí àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ àràǹbarà, àgbọ́kọ́gbọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi ọmọ yín náà ni Brother Wálé, ọmọ ojúbánirẹ́ òdekùn ẹni àsẹ̀yìndè wọ́pọ̀ ṣàṣà ènìyàn nífẹ̀ẹ́ lẹ́yìn bá sílé, ọmọ ojúbánirẹ́ tajà tẹran nífẹ̀ẹ́ ni lójú ẹni, ọmọ ẹni aníkókìn lẹ́yìn tó fi ẹ̀gún sọ́wọ́, ọmọ ẹni aníkófẹ́ni lójú ó fata sẹ́nu, ọmọ ẹni àbá fọ̀rọ̀ lọ àwọn yẹn wá da láròkà. Ẹ jọ̀wọ́, ẹ like, ẹ share, kí ẹ dẹ̀ follow mi, because tí ẹ bá follow mi, any video tí mo bá ṣe, ẹ ò ní rí i. Orúkọ arákùnrin yìí ni Denny Kuzanga, òun ni orúkọ arákùnrin tó hu ìwà ìbàjẹ́ tí ẹ ṣẹ̀ gbọ́ tán yìí. Ẹ share fídíò yìí kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kán rí ọgbọ́n kọ́ níbẹ̀, pàápàá àwọn obìnrin tó jẹ́ wípé ní tí àwọn òbí wọn fún wọn kò tẹ́ wọn lọ́rùn, wọ́n tàtìbí eléyìí, wọ́n kọ́ ọgbọ́n kọ́gbọ́n, wọ́n mọ̀ tẹ̀lé ọ̀rẹ́ lọ sí patí, lọ sí ilé ọkùnrin. Ẹni tí a ò bá dágbére fún kò ní mọ ibi tí à ń lọ o. Ẹ dákun, ẹ fi èyí kọ́gbọ́n o, ẹ fi èyí kọ́gbọ́n. Ẹ máa dágbére fún àwọn ẹbí yín, àwọn ìyàwó yín, àwọn màmá àti bàbá yín, kán lè mọ ibi tí ẹ rìn sí, kán dẹ̀ lè mọ ibi tí wọ́n máa wá yín sí. Ẹ jọ̀wọ́, ẹ like, ẹ share, kẹ́ dẹ̀ follow mi. Èmi ọmọ yín náà ni Brother Wálé. Ó dàbọ̀.